Mo kí gbogbo àwọn ọmọ Yorùbá nílé àti lókè òkun. Mo kí wa wípé a kú dédé àsìkò yìí o, ẹ̀yin ọmọ aládé. Ọba mi Èdùmàrè á bá mi dúró ti gbogbo wa o. Ilẹ̀ ìlérí wa tí gbogbo wa ń lé, ọba mi Èdùmàrè á jẹ́ ká débẹ̀ o, tí í ṣe Yorùbá Nation. Gbogbo iṣẹ́ ọwọ́ wa tí bá ṣe ń ṣe fitafitafita, tá à ń náwó, tá à ń nọra lórí pé kí ilẹ̀ Yorùbá yìí kó lè wá sí ìmúṣẹ, Olódùmarè á san fún wa o. Á jẹ́ tọmọtọmọ, tìrantìran, lágbára dẹ́dà ṣẹ̀dá. Gbogbo àwọn tó ń ba ilẹ̀ Yorùbá jẹ́, tí wọn ò fẹ́ kí orílẹ̀-èdè Yorùbá ó bọ́ sí fún wa, ọba mi Èdùmàrè ẹ̀ á bá wa á já okùn ẹ̀mí wọn o, lágbára ẹ̀dẹ́dà ṣẹ̀dá. Ẹ̀yin èèyàn mi, fídíò méjì kan ni mo mú wá fún yín. Fídíò méjì yìí, àwọn ọba aládé ló sọ̀rọ̀ lórí fídíò yìí. Ta ni wọ́n dẹ̀ sọ̀rọ̀ lórí fídíò yìí? Òun ni ọba Olúwo, nítorí pé ohun tó kọjá lọ bí ọjọ́ bíi méjì mẹ́ta tí wọ́n rí di sí, ọba Olúwo ṣì wà ní Mẹ́kà. Bóyá ìtiwa máa múra láti wálé báyìí. Ṣùgbọ́n àwọn ọba méjì yìí, wọ́n fi ẹ̀rúnú wọn wọ̀n jáde lórí bí ọba aládé ilẹ̀ Yorùbá àkọ́kọ́ bó ṣe ṣí orí sílẹ̀, tó dẹ̀ jẹ́ pé èèwọ̀ ni ní ilẹ̀ Yorùbá kí wọ́n rí orí ọba, èèwọ̀ ni. Ṣùgbọ́n tí ọba yìí ò bẹ̀ṣùbẹ̀gbà, tí ò wò pé kí ló fẹ́ ṣẹlẹ̀, tó ṣí orí lẹ̀, tó dẹ̀ tún ń pàrokò ránṣẹ́ sílé pé gbogbo àwọn oníṣẹ̀ṣe pé kó lọ jáwọ́, kí wọ́n máa sin Ọlọ́run Allah nìkan, wọn ò gbọ́dọ̀ bọ̀rìṣà mọ́. Ọba yìí jẹ́ kó yé wa nínú fídíò yìí pé kí wọ́n tó bí baba ńlá baba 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 lákú baba ẹ̀ ní ìṣẹ̀ṣe tí ń bẹ nílé ayé, ní ìṣẹ̀ṣe dẹ̀ ti sọlẹ̀ sí ilẹ̀ Yorùbá. Ẹ̀yin olólùfẹ́ mi, kó má dàbí wípé ṣé àrólé bàbá tẹ́ntẹ́n ló fẹ́ sọ gbogbo ọ̀rọ̀ táwọn ọba yìí sọ tán ni. No, ẹ farabalẹ̀ dáadáa, ẹ bá mi wo fídíò yìí.
Àwọn ọba kan sìn, Ọlọ́run má ṣe wọ́n lọ́ba yẹ̀yẹ́. Àwọn èmi máa ń rìn fún àwọn àṣẹ 419, torí ó mọ nǹkan tó ń ṣe lórí ọba kó tó lọ apply. Ó mọ bó ṣe ṣe ń bẹ̀ pé ṣe ló ń bọ ìlú tó bàjẹ́ mọ́ tó ń bọ òrò. Jẹ́ kí ẹni tó jókòó tó sọ pé ó fẹ́ ṣe é, wọ́n dẹ̀ tún fẹ́ bá ẹ wọlé, ìwọ́n wá débẹ̀ tó ṣe olóòdì gbọmọ bí nǹkan oníkan lè kó máa lọ.
Gbádùn ẹgbẹ̀rún wo ẹ̀sìn ìgbàgbọ́ tó ìgbó wà ní. Gbádùn ẹgbẹ̀rún wo ọmọ adúláwọ̀ ẹwà wọ̀ ẹ má gbàgbé ìṣẹ̀ṣe torí ọ̀la. Gbádùn ẹgbẹ̀rún wo gbẹ̀lẹ́lẹ́ ìfẹ́ ibi wọ́n bí wọ́n lọ́mọ. Gbádùn ẹgbẹ̀rún wo.
Ẹ káàbọ̀ sí ìkànnì Àṣà Yorùbá TV, ìkànnì tó ń gbé àṣà Yorùbá lárugẹ. Ẹ farabalẹ̀ láti jẹ̀gbádùn àwọn ètò wa lọ́lọ́kan òjọ̀kan. Ẹ like, ẹ comment, kẹ́ ẹ sì share àwọn ètò wa. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ wa.
A pẹ̀lú èjòbó, a pàyín, a pa tẹ̀tẹ̀, a kèsè wé wá, a wà wọn sí nígbà náà níwé ikú òdùwì ló tó òòṣà. Bí ènìyàn bá wá ọmọ bó ṣe ń búra èké, ẹ̀kọ́ gbéwé èkó fi búra èké wò, yóò mọ̀ pé irúnmọlẹ̀ tiwa ò títí. Ibikíbi tí ìwé bá ti wà, ìmọ́lẹ̀ wọbẹ̀ nìyẹn, ìmọ́lẹ̀ wọbẹ̀ nìyẹn tó pé a ti gbé àwọn olùṣọ́ tó ń ṣọ́ ìwé yìí. Bí ìgbà tí èèyàn bá ti níwèé ìwé, bí ìgbà tó ṣòkùn ṣọlé ni o, torí gbogbo tí ìwé yìí bá wà, wọ́n mọ̀lẹ̀, wọ́n máa wá ṣọ́ ibẹ̀, wọ́n máa wá dáàbò bo ibẹ̀. Wọ́n tó bá ti wá níwèé ìwé, má ṣe kà, torí bí wọ́n ṣe ń ṣe kàtá yé ò rí ẹ lánàá, bí wọ́n bá ti bá ẹ gbé, irúnmọlẹ̀ ti rí ẹ o, torí pé Yorùbá bí wọ́n ṣe jàǹbá rẹ, irúnmọlẹ̀ ti rí wọn, yóò dáàbò bò ẹ́.
Inú wa dùn láti wà láàrin ilé ni. Mo ń wo program yẹn lẹ́ẹ̀kan, wọ́n ní bíbọ ọ̀pẹ. Ta ló ṣàìmọ̀ pé igi ọ̀pẹ igi pàtàkì ni?
Lára ọ̀pẹ láti yọ ekín láti ṣe fálẹ̀ ní. Kò dẹ̀ sí nǹkan tó pamọ́ tí Ọ̀rúnmìlà ò lè tú síta.
Kábíyèsí o.
Tẹ́ bá dẹ̀ wo ẹni tó jẹ́ Ọ̀rúnmìlà gẹ́gẹ́ bí ìlànà ilẹ̀ Yorùbá, òun ni Jésù.
Kábíyèsí bàbá.
Òun ni Jésù tó dẹ̀ ń wá solution sí problem àwọn èèyàn káàkiri. Ara ọ̀pẹ láti yọ gbálẹ̀, ibẹ̀ láti yọ epo, ayọ̀ footmat, ayọ̀ òróró. Kò sí kọjá ìpè tá à ń jẹ kó tó jáde ní ọ̀pẹ. So igi ọ̀pẹ, igi àlùbáríkà, igi owó ni. Ìyẹn fi hàn pé nǹkan tá à ń ṣe nǹkan àlùbáríkà ni. Tá bá wá sọ̀rọ̀ ìṣẹ̀ṣe, ìṣẹ̀ṣe làgbà. Mo sọ fún àwọn ẹ̀kọ́ lórí ọjọ́ mẹ́ta yìí, mo ní ká kí àwọn bàbá wa tán nílùú, torí pé kí ni ẹ̀sìn àbáláyé ló ti kọ́kọ́ wà nígbà táláyé ti dáyé ẹ̀. Àwọn náà gba Kìrìsìtẹ́nì láyè tán fún wọn nílẹ̀. Ẹ̀yin lọ pàgọ́ síbẹ̀ yẹn, wọ́n gba mùsùlùmí láyè fẹ́yìn náà lẹ́ máa ṣe ti ń bí. Wọ́n wá fún yín láyè tán, lẹ́ wá ní pé kò sáyè fún oníṣẹ̀ṣe mọ́. Ẹ̀rí bẹ́ẹ̀ ilẹ̀ ní ríbi gbé. Torí ìfẹ́ làwọn bàbá wa fi gbà wọ́n mọ́ra. Ṣé nǹkan tó yẹ kó wọ́n sọ fún wa ni pé ká má dẹ̀ lè ráyè expand? Wọ́n dẹ̀ ṣe torí pé àwa ìgbó nífà, àwa ìbẹ́ nífà, àwa èkó nígbàgbọ́ ìgbọ́ Jésù.
Orí bàbá Jésù o. Ìdẹ́dẹ́ ìgbé gbèrègbèrè àwọn èkó nípa. Àwọn èkó ẹ̀lúpa. Àwọn èkó nípa. Àwọn èkó ẹ̀lúpa. Àwọn èkó nípa. Òkò ìlà Jésù.
Àwa la bí gbogbo wọn. Àwọn ọba kan sìn, Ọlọ́run má ṣe wọ́n lọ́ba yẹ̀yẹ́. Àwọn èmi máa ń rè fún àwọn àṣẹ 419 torí ó mọ nǹkan tó ń ṣe lórí ọba kó tó lọ apply. Ó mọ bó ṣe ṣe ń bẹ̀ pé ṣe ló ń bọ ìlú tó bàjẹ́ mọ́ tó ń bọ òrò. Jẹ́ kí ẹni tó jókòó tó sọ pé ó fẹ́ ṣe é. Wọ́n dẹ̀ tún fẹ́ gbá ẹ wọlé, ìwọ wá débẹ̀ tó ṣe olóòdì bọ̀ mọ́. Gbé nǹkan oníkan lè kó máa lọ.
Gbádùn ẹgbẹ̀rún wo ẹ̀sìn ìgbàgbọ́ tó ìbò mà ní. Gbádùn ẹgbẹ̀rún wo ọmọ adúláwọ̀ ẹwà wọ̀ ẹ má gbàgbé ìṣẹ̀ṣe nítorí ọ̀la. Gbádùn ẹgbẹ̀rún wo gbẹ̀lẹ́lẹ́ ìfẹ́ ibi wọn bí wà lọ́mọ. Gbádùn ẹgbẹ̀rún wo.
Ìyálòde, mo dúpẹ́ púpọ̀. Bàbá Ifálékè ó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan. Ọlọ́run má jẹ́ ká sọ nǹkan wálé ká lè jògbé lọ. Àwọn ilé ìyá mi mọ̀ta nígbà ọdún wọn kọrin kan, wọ́n ń ké ẹ̀ṣú lélẹ̀ o, ẹ̀ṣú lélẹ̀ o, kó èèyàn sọ́run rẹ̀ sílẹ̀ ṣáàlejò nígbè lọ, kó èèyàn sọ́run rẹ̀ sílẹ̀ ṣáàlejò nígbè lọ. Ẹ̀ṣú lélẹ̀ o, ẹ̀rìn mọ̀ olúṣẹ̀ ẹ̀ má sọ̀rọ̀ wọn sílẹ̀.
Kádé Kí bàtẹ ọpẹ́ lẹ́sẹ̀ o, ẹṣin ọba.
Ẹ ṣeun o. Ẹ ṣeun.
Kábíyèsí.
Àṣẹ wà.
Kábíyèsí, lónìí ni a rí ìròyìn kan tí ó wà lórí ẹ̀rọ alátagbà, pàápàá láti iléeṣẹ́ ìwé ìròyìn Punch, níbi tí a ti rí ọba aládé kan nílẹ̀ Yorùbá tí wọ́n wà ní Mẹ́kà, ilẹ̀ mímọ́, táwọn náà tó ń jọ́sìn fún Ọlọ́run. Àwa rí i pé kò sí fìlà, kò sáṣọ lórí kábíyèsí. Gẹ́gẹ́ bí ọ̀kan láwọn ọba ńlá nílẹ̀ Yorùbá tí ẹ jẹ́, bó o lè sí ìṣẹ̀dálẹ̀ wa sà?
Ẹ ṣé. Orúkọ tèmi ni Ọba Adétòkunbọ̀ Gbádégẹṣin Òkìkí Ọlátẹ́jú Oṣó.
Kábíyèsí o.
Olú Orílẹ̀ Kéńtà ní ìpínlẹ̀ Ògùn.
Kábíyèsí o.
Well, ṣe rí, ohun tó tini lójú gbáà ni ìwà yẹn jẹ́, tó dẹ̀ ta àbùkù bá àṣà, ìṣe àti ìwà ilẹ̀ Yorùbá. Mo máa ń sọ ní gbogbo ìgbà tí n bá láǹfààní Láti jẹ́ kó yé àwọn èèyàn wa pé ẹ̀sìn yìí, ẹ̀sìn àjòjì ni, kì í ṣe ẹ̀sìn àwọn baba ńlá wa. Àwọn Arabians, àwọn Jew, ńṣe ni wọ́n wá ta ẹ̀sìn àwọn baba ńlá tiwọn fún àwa láti fi pa ẹ̀sìn àti àṣà àwọn baba ńlá tiwa run. Nítorí pé tẹ bá wò ó dáadáa, nígbà tí wọ́n bá ní ká travel all the way from here lọ sọ́dọ̀ tàwọn, ká wá sin Ọlọ́run tàwọn, àdẹ̀fọ́lọ́run tiwa lẹ̀ ń bí, kò sí nǹkan tó burú nínú ẹ̀ o. Reverence lòyìnbó máa ń pè é. Ṣùgbọ́n tó bá máa wá ṣe é, kì í ṣe pé kó wá ṣe é ní ìlànà tó máa tàpá tàbí ta àbùkù bá ìṣẹ̀ṣe àti ìṣẹ̀dálẹ̀ nǹkan tó gbé dání. Tí ẹ bá wo fídíò yẹn dáadáa, which I have been able, I have the opportunity to watch the video. Mo sì rí àwọn kan nínú fídíò yẹn tán jẹ́ àwọn Àràbò, àwọn Arabians, tí wọ́n fi nǹkan lé orí wọn.
Tí wọ́n dé fìlà.
Ó máa ní ìdí kan tàbí míì tán fi fi nǹkan lé orí wọn. Ẹlòmíì kan wà tí ò kí ń ṣọba, ṣùgbọ́n tí ò gbọdọ̀ ṣí orí sílẹ̀.
Kábíyèsí o.
Mo rí nínú àwọn ọmọ tí mo bí tí ńgbà tá a dá àkọsẹ̀jáyé ẹ̀yìn, àwọn ọmọ tí mo bí lórí àpèrè ni o, nígbà tá a dá àkọsẹ̀jáyé ẹ̀ tí wọ́n sọ pé kò gbọdọ̀ máa ṣí orí sílẹ̀. Irú ọmọ yẹn ò ṣáà kì í ṣọba, ṣùgbọ́n àwọn ìṣẹ̀dá ẹlòmíì kò rọ̀ mọ́ kó máa ṣí orí sílẹ̀, ká tó tún wá sọ pé ọba aládé
ilẹ̀ Yorùbá.
Yorùbá ó wá ń ṣí orí sílẹ̀. Ṣùgbọ́n tá a bá sọ nísìnyí, ẹ máa rí i pé ó máa dá jà sílẹ̀, ó máa dá họ́wùhọ́wù sílẹ̀. Àwọn kan á bẹ̀rẹ̀, wọ́n á gbé yẹn, wọ́n á gbé sórí afẹ́fẹ́, wọ́n á bẹ̀rẹ̀ sí sọ di iṣẹ́. But the fact remains that it is wrong. It is totally wrong. Ohun tí ò dáa kò dáa ló ń jẹ́, kò lórúkọ méjì. And ìdí nìyí tó fi yẹ kí wọ́n máa ṣàlàyé fún ẹni tó bá fẹ́ jọba. Tó o bá ti mọ̀ pé o fẹ́ jọba, ńṣe ló fẹ́ gbé àwọn ìwà kan sílẹ̀, tó o fẹ́ bẹ̀rẹ̀ sí wu àwọn ìwà kan. Ńṣe ló fẹ́ gbé, o fẹ́ sacrifice àwọn nǹkan kan. How can, ẹ jẹ́ ká wò dáadáa, how can a crowned king kó ṣí orí sílẹ̀? But tá a bá bẹ̀rẹ̀ sí sọ́nsìn, àwọn tó máa ń jàjà ẹ̀sìn tó máa ń ṣe, wọ́n á ní Ọlọ́run lọ́ba tó jọba lọ, ta lọ́ba ayé níwájú kinní kan kinní kan. Ọlọ́run gan sọ fúnra ẹ̀, ó ní ẹ jẹ́ ká bu ọlá fún ẹni tí ọlá tọ́ sí. Ọlọ́run gan, tẹ́ bá wo inú ìwé mímọ́, nínú ìwé Bíbélì, Ọlọ́run máa ń rán àwọn wòlíì sí ọba ni. Kí ló dé tí Ọlọ́run ò kì í sọ fún ọba pé lọ bá wòlíì mi kó lọ gbọ́ iṣẹ́ lẹ́nu ẹ̀? Níṣe ni Ọlọ́run máa ń rán wòlíì tó máa ní lọ sọ fún ọba wípé mo sọ báyìí, mo ṣe báyìí, mo ṣe báyìí, nǹkan báyìí máa ṣẹlẹ̀.
Kábíyèsí o.
Níbi tí Ọlọ́run gbé ipò ọba, Ọlọ́run gbé ipò ọba, ó gbé sí àyè tó ga. Tẹ́ bá ka ibì kan nínú Bíbélì, àwọn ọba bóyá 21 àbí nǹkan kan, tẹ́ bá ka ìre tí Ọlọ́run sú fún ọba, tẹ́ bá ka ègún tí Ọlọ́run gún fún àwọn tó bá kọjú ìjà sí ọba, ẹ máa mọ̀ pé Ọlọ́run fúnra ẹ̀ ló establish ipò ọba ayé. It's not just, mò ń sọ fún ẹnìkan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, èmi ò sí ní Nàìjíríà ńgbà tẹ́mi fẹ́ jọba. Ìlú òyìnbó lèmi wà tẹ́mi ti ń ṣiṣẹ́. Ọmọ ọkùnrin nínú ìdílé wa, over 500 làwọn ọmọ ọkùnrin tó wà ńbẹ̀.
ọmọ ẹ̀gbọ́n, ọmọ àbúrò, Ọmọ bàbá ìyá, ọmọ bàbá ìyá, ọmọ wọn dẹ̀ dáfá títí títí tí Ifá yẹn dẹ̀ sọ fún wọn pé ẹni tó máa jọba yìí o, kò sí láàrin yín o, òkèrè ló yìí wá o.
Ọmọ àbúrò.
Èèyàn lásán kọ́ ló ń jọba. Oríṣàdá ni ẹni tó jẹ́ ọba fúnra ẹ̀. Ipò yẹn, ipò oríṣàdá gangan tún ni. Ipò tó yẹ ká gbé bí nǹkan ẹlẹgẹ́ ni. Yes, Ọlọ́run lọ́ba àwọn ọba, Ọlọ́run lọ́ba tó jọba lọ, ṣùgbọ́n Ọlọ́run gan ní ètò. Ọlọ́run fúnra ẹ̀ ó ní ètò. Nǹkan tó ò gbọ́dọ̀ jẹ́ wà, nǹkan tó ò gbọ́dọ̀ mú wà, nǹkan tó ò gbọ́dọ̀ ṣe wà, ibi tó ò gbọ́dọ̀ lọ wà, according to the rules and guidelines of God.
Kábíyèsí o.
Nígbà tó wá fi ẹ́ jọba, tó wá nítorí, to me, I just see it as just to cause media propaganda or to just cause sectional whatever. Nígbà tó wá ṣí orí sílẹ̀, all in the name of pé ọba ilẹ̀ Yorùbá, ṣó yẹ kó lọ sí Mecca? Let's be realistic. Ǹjọ́ yẹ kó lọ sí Mecca? Òrìṣà ló yẹ kó máa ṣe, ìṣẹ̀ṣe ló yẹ kó máa gbé lárugẹ. Now, tí a bá wá sọ ní ìgbà kan, ní ìgbà kan, ẹ lọ bèrè dáadáa nílẹ̀ Yorùbá, ọba kì í tiẹ̀ kúrò nínú ìlú ẹ̀. A ti gbọ́ sítórì kan rí nígbà tí òyìnbó ní kí Ọ̀ọ̀ni kó wá sí ibì kan, gbogbo gbogbo àwọn ọba ibẹ̀ yẹn pátá náà tẹ̀lé Ọ̀ọ̀ni pé ẹ́ Ọ̀ọ̀ni kúrò nínú ìlú ẹ̀. Go and find out, ilẹ̀ Benin ní bóyá ọba méjì àbí mẹ́ta tó jẹ kó tó di àsìkò yìí, ọba wọn ò kí ń kúrò. Tí ọba yẹn bá ti gorí àpèrè, ọba yẹn ò kí ń kúrò nínú ìlú yẹn. Níbi tí àṣà tí wọ́n tún gbilẹ̀ dé, èyí táwa tiẹ̀ láǹfààní tàmálà lọ fún medical leave, tàmálà lọ fún vacation, tàmálà, ọba ilẹ̀ Benin ò kí ń kúrò lórí àpèrè yẹn. Ńjọ́ tó bá ti gorí àpèrè yẹn, kò tún lọ, kò ní lọ ìlú kejì tó súnmọ́, dèpòdépò kó máa wọ pléènì lọ ìlú míì.
Kábíyèsí o.
Nígbà táwa láǹfààní yẹn, tí gbogbo ẹ ti da yé ọ̀làjú, tó ti da yé òyìnbó, táwa ní àǹfààní láti máa gba orí ọ̀fẹ́ láti máa travel lọ́bi tó ń wá, ta tún wá ń ba àṣà wa jẹ́, táwa mú orí ọba aládé. Èmi ò ríbi tí ọba aládé ti ṣí orí sílẹ̀ rí.
Kábíyèsí o. Bàbá kábíyèsí à, tó bá ṣẹlẹ̀ pé ọba aládé tí wọ́n ní o ti dádé lónìí o, àtàrí ẹ ó ti dèwọ̀ fún ohun táwọn èèyàn gbọ́dọ̀ máa rí, tó bá tiẹ̀ wá ṣí orí yìí lẹ̀, ǹjẹ́ ó tiẹ̀ léèwọ̀ kan àbó ní kí ní àpadà sí ẹ̀ nílẹ̀ Yorùbá fọba tó bá ṣe bẹ́ẹ̀ sà?
Èmi ò mọ, ṣe mọ̀ pé ìdálù Níṣèlú.
Níṣèlú.
Èmi ò mọ̀ níbi ọ̀dọ̀ àwọn ọba yẹn, mi ò mọ̀ báwọn ṣe ń ṣe tiwọn, ṣùgbọ́n kò tọ̀nà lọ́dọ̀ tiwa.
Nílẹ̀ Ẹ̀gbá.
Ṣe bá rántí ìgbà kan tí mo ní wàhálà pẹ̀lú ìyàwó tí mo fẹ́ tẹ́lẹ̀, táwọn ọlọ́pàá wá gbé mi ní ààfin, tí wọ́n ṣí orí mi. Ìgbà tí mo padà dé láti Àbújá, oríṣiríṣi ètùtù ni mo padà lọ ṣe. Oríṣiríṣi ètùtù ni mo padà lọ ṣe. Èmi ò mọ irú ọba tí wọ́n o, èmi ò, mi ò condemn anybody o.
Àgbọ́yé sà.
Ṣùgbọ́n èmi tẹ́mi jókòó yìí, bẹ́rẹ́ tó wà ní orí mi tí mo jókòó sí yìí, ó lé ní 400.
Kábíyèsí o.
Ó tiẹ̀ léwu fún àwọn ẹlòmíì gan láti máa fojú rí.
Kábíyèsí o.
Yàtọ̀ sí àwọn tá a jọ ń gbé nínú ilé tí wọ́n ti dára mi, tó jẹ́ pé gbogbo ètùtù ara mi àbí ètùtù inú ilé ó ń bá wọn lára mu. Àjòjì aráàta ò lè wọnú ilé yìí wá ń sìn kí ó ń dẹ̀ ṣí orí sílẹ̀, kó dẹ̀ máa bọ̀, kí n dẹ̀ forí yẹn lẹ̀ bẹ́ẹ̀. Kódà gbogbo ọmọ tó fi dórí ọmọ mi kékeré, ó ti mọ̀ pé tí wọ́n bá ti sọ pé nìkan wọlé bọ̀, the first thing tó máa kọ́kọ́ lọ mú wá fún mi ní fìlà kékeré tí máa dé sórí.
Kábíyèsí o.
Wọ́n tó ṣí inner chamber yìí fún wọn láti pé kán wọlé síbí.
Mi ò dẹ̀ lè kúrò ń bí kí n sọ pé mo fẹ́ bọ́ sí inú ààfin níta ń bẹ̀ yẹn, kí n sọ pé mi ò ní dé fìlà àbí adé sórí. Bí ọba aládé wá gbé orí yẹn kó wá gbé lọ síta, ó léwu o. But bí mo ṣe sọ, ìdálù òun nìṣèlú.
Kábíyèsí, thank you for your time, sir. Mo dúpẹ́ pé tá a pè yín tí ẹ jẹ́ wa, a máa rí yín bá o. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ o, ilẹ̀ Ẹ̀gbá lápapọ̀ náà kò ní dàrú o. Ìlú tèmi náà ní Sàárẹ̀ Olú kò ní di ohun àtẹ̀mẹ́lẹ̀ láàrin àwùjọ. A máa rí bá sà. Kábíyèsí o.
Ẹ ṣeun, ẹ ṣeun o. Ẹ ṣe, ẹkú ọdún, ẹkú ìyèdún o.
Àṣẹ o.
Ẹ̀mí wá ṣọ̀pọ̀ ẹ o.
Àṣẹ o.
Ẹ ṣe.
Fídíò náà ni ẹ ṣẹ̀wò tán yẹn wọ̀nyí, olólùfẹ́ mi. Mo wá fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé kì í ṣe ọba Olúwo yìí nìkan ni ó ń wé láwàní nílẹ̀ Yorùbá, ṣùgbọ́n ó kàn jẹ́ wípé ọba Olúwo yìí nìkan ló jẹ́ ọba búburú jùlọ tó ba ìṣẹ̀ṣẹ̀ lójú jẹ́ nínú ìwé ìtàn ilẹ̀ Yorùbá, tóun náà tún fẹ́ ní àkọọ́lẹ̀ bí Baṣọ̀run Gáà bó ṣe ní tiẹ̀. Ọba kan ń bẹ ní sáìdì Èkìtì yẹn tó jẹ́ pé òun náà nígbà lásìkò Iléyá yìí ó wé láwàní tó wé bí ìgbà táwọn pé emir náà lòun náà lórí àpèrè ọba náà rèé. Ọba yẹn lẹ rí yẹn. Ọba yìí tiẹ̀ yàtọ̀ sí tolúwo, torí pé òun ò ń ṣe gánrangànran bí ayírí bíi ti ọba Olúwo. Ọba eléyìí mùsùlùmí ni, a máa wé láwàní, ṣùgbọ́n ayé ò ta bíi ti Olúwo. Òun ò bá ṣẹṣẹ lójú jẹ́. Gbogbo orò tó wà nílùú yẹn ni ọba yẹn bá wọn ṣe. Gbogbo nǹkan tó ń jẹ́ orò nílùú yẹn ló bá wọn ṣe. Dóònà mo ṣe ń ṣe àwọn ìwádìí mi kan lórí ọba yìí. Mi ò tí ì parí ìwádìí mi lórí ẹ̀, ṣùgbọ́n mo ń ṣe ìwádìí mi lọ́wọ́ lórí ẹ̀. So ẹ̀yin èèyàn mi, ṣùgbọ́n ọba Olúwo tiẹ̀ burúkú jùlọ ní ilẹ̀ Yorùbá. Ẹ̀yin olólùfẹ́ mi, ohun tí ẹ̀yin náà bá rí sí fídíò tí mo ṣe fún yín yìí, ẹ bá mi sọ̀rọ̀ lé lórí, ẹ fi sí comment section, kẹ́ jẹ́ kí gbogbo àgbáyé kí wọ́n bá wa rí. Ọba mi Èdùmàrè á dúró ti gbogbo wa o, á dé ilẹ̀ lérí wa lágbára dẹ́dà ṣẹ̀dá. Ẹ tún pàdé mi lórí àkànṣe ètò tuntun mìíràn tí màá tún máa mú wá fún yín láìpẹ́ láì jìnnà. Bẹ́ẹ̀ náà ni ètò kan gbòógì ó ń bọ̀ lónìí náà la máa ṣe lórí ohun tó ń lọ ní ilẹ̀ Yorùbá. Ìwọ tó bá wá fẹ́ mọ̀, tó fẹ́ máa mọ bó ṣe ń lọ ní ilẹ̀ Yorùbá, mo fẹ́ kó subscribe sórí YouTube channel yìí, kó o lè máa rí bí gbogbo nǹkan ṣe ń lọ, ní pàtàkì jùlọ lórí Yorùbá Nation tí a jọ ń jà fún, kẹ́ lè máa gba information. Oòduà gbè wá o, kò ní gbé ọ̀dàlẹ̀ lágbára dẹ́dà ṣẹ̀dá. Mo dúpẹ́, ẹ ṣeun o, ẹ ṣeun ẹ̀yin olólùfẹ́ mi nílé àti lókè òkun. Ẹ bá mi subscribe, kẹ́ lè bá mi share ètò yìí. Ẹ ṣé, mo dúpẹ́, ó dàbọ̀, bye bye.